بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Asadi àwa ìsọ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tí ó tó sọ ni, ọba alágbára ló gbogbo kúrò lọ́dọ̀ ṣàìtàn ẹni ẹ̀kọ́ ẹni ìgbé. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba akẹ́ni papọ̀ nílé ayé, aṣanikẹ́ni jọ̀gbìlà àlùkìyàmà. Ajẹ́ pé kò sọba kan àyàfi Ọlọ́run. Ọba yìí ni a wá àrànṣe rẹ̀, òun ni a wá àtìlẹ́yìn rẹ̀, òun ni a sì wá ìrànlọ́wọ́ rẹ̀. Ọba yìí ni a wá ìmọ̀nà rẹ̀, òun ni a sáré kúrò níbi aburú èròǹgbà wa àti iṣẹ́ ìbú ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwa jẹ́rìí pé kò sọba kan àyàfi Ọlọ́run. Ọba náà kò lórogún, kò ní ọba kan, kò lẹ́gbẹ̀ra, kò sí wọlédè mi nínú ọlá rẹ̀. Àti jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ọba náà ni ẹrúsìn rẹ̀ ni. Àwa tọrọ lọ́dọ̀ tí ó túbọ̀ mọ́ bá rọ̀jò ìkẹ́kẹ̀rẹ̀ fún aṣọ́jú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin ẹrú Ọlọ́run, akí ní kíkí tọ́lá àti kíkí tọ́lá wípé àlàáfíà Ọlọ́run ọba àti orí ajẹ́ńtẹ́tàn rẹ̀ kó máa bẹ fún yín. Ìtẹ̀síwájú nínú àyọkà látinú Al-Qur'an, tafsir Ahlus Sunnah wal Jama'a, sábọ́ngẹ̀ nílùú Zaria ń bí. Ọlọ́run ọba àlékọ́lá ń bá wa sọ̀rọ̀ nínú Surati Yunus. Ọlọ́run ọba ṣe ìròyìn fún wa kí ni àwọn ọmọ àlìjẹ́nà ó rí gbà nínú ọgbà àlìjẹ́nà, kí làwọn ọmọ náà ó sì rí gbà ní inú nájọ̀gbọ̀dà àlìkìyàmà. Ọlọ́run ní lilladhina ahsanu husna wa ziyada, gbogbo àwọn mùmínì tó bá wọ àlìjẹ́nà, àwọn Ọlọ́run ọba á san wọ́n lẹ́san rí, á tún ṣàlékún rẹ̀. Nínú ẹ̀san rí tọ́lọ́run ó san wọ́n náà ní pé Ọlọ́run ó ní kí ojú wọn máa tàn mọ́lẹ̀ níjọ̀gbọ̀dà àlìkìyàmà. Ọlọ́run ó tún wá gbé wọn jìnnà sí ìyà náà, kò dín méjì báwọn. Ẹlẹ́kẹta, Ọlọ́run fẹ́ sínú ọgbà àlìjẹ́nà. Ziyada tún àlékún tọ́lọ́run wá tún lóhun ó ṣe, òun náà ní pé Ọlọ́run ká gàgà ńjọ́ náà bá sì máa wọ Ọlọ́run ọba ní pètè tèmi. Gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ nínú Suratul Kìyámà kọ́ tó ní wujuhun yawma idhin nadira ila rabbiha nadira. Àwọn ojú tó pé ní yọ̀ọ́ máa tàn, tó pé ní ó sì máa wo ọba àwọn Ọlọ́run ọba tó ṣẹ̀dá àwọn jọgbà. Ọlọ́run dákúnjá náà wà ní tí ó rí ojú Ọlọ́run ọba lọ́jọ́ náà. Bákan náà ọmọ náà wọ́n máa wà nínú iná ìyá lọ, inú ìyà náà lọ gbére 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 ni. Ojú tí wọ́n dúdú bí ìgbà tá a gbé ojú láti inú òkùnkùn biribiri, bẹ́ẹ̀ lójú wọn sì rí. Ọlọ́run á máa tẹ̀síwájú lẹ́nu pé wa yawma nahshuruhum jami'a lórí àyà ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم نحشرهم جميعا ثم نقول للذين أشركوا مكانكم أنتم وشركاؤكم فزيلنا بينهم وقال شركاؤهم ما كنتم إيانا تعبدون.
Ọlọ́run bá ní tó bá di jọ́gbìnrin àlìkìyàmà, yawma nahshuruhum jami'a, ọjọ́ táàkó gbogbo ẹ̀dá, táàkó gbogbo ẹ̀dá papọ̀, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ táàtì gbogbo ọmọ èèyàn jáde kó nínú sàárè, ọjọ́ ńlá wa kó gbogbo ẹ̀dá jọ pọ̀ sójú kan náà. Summa naqulu lilladhina ashraku, àwa máa sọ fún àwọn ọ̀ṣẹbọ, ìyẹn ní àwọn tí wọ́n mú orogún pẹ̀lú Ọlọ́run ọba, makanakum antum, ẹ dúró láàyè níbi tẹ́ ẹ wà náà, iná ní kẹ́ ẹ dúró sí. Wa shuraka'uhum fazayalna bainahum wa qala shuraka'uhum ma kuntum iyyana ta'budun. Àti àwọn òòṣà, àwọn ère àti àwọn igi ọ̀pẹ tí wọ́n ń bọ, àtàwọn èèyàn náà tí wọ́n ń forí balẹ̀ fún ní ọjọ́ náà. A ní ẹ dúró, ẹ dúró láàyè ibi tẹ́ ẹ dúró sí. A wà pín àwọn mùmínì kù láàrin wọn. Àwọn kèfèrí á pọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ẹni ànù á kó àwọn náà sí ẹ̀gbẹ́ kan. Ọjọ́ ni olúkúlùkù wà máa yé rẹ̀. Ṣebí ní sọ́tò wà tọ́lọ́ ní wàkúntùm àtiwájà ń sàlásà, ìpín mẹ́ta lẹ wà níjọ́gbọ́dà ìkìyàmà. Àsábòlù mẹ́mọ́nà ti máa àsábòlù mẹ́mọ́nà. Ọlọ́run àwọn ìjọ alápọ̀tún, kí ní ọjọ́ ọmọ àwọn ìjọ alápọ̀tún? Wàsábòlù mọ́ṣámọ́ ti máa àsábòlù mọ́ṣámọ́. Ọlọ́run àwọn ìjọ alápòsì, kí ní ọjọ́ ọmọ ìjọ alápòsì? Wàsábìkún sàbìkún ọ̀làíkà humul mukarrabun. Ọlọ́run ní àti àwọn ẹni ìṣáájú tí wọ́n jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run bá pẹ́kípẹ́kí. Nínú àwọn ẹni ìṣáájú, àwọn ẹni àkọ́kọ́ yẹn, Thullatun minal awwalina wa qalilun minal akhirin. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ, àwọn ẹni Ọlọ́run bá àwọn èèyàn dáadáa wọn ti lọ. Díẹ̀ ló kùnú àwọn pàrọ̀pàrọ̀ tààtù kọ́lọ́run sàwa náà nú àwọn díẹ̀ ẹ̀ta oró tó kù náà. Àwọn ìjọ alápọ̀ ọ̀tún lọ́mọ àlìjẹ́nà, àwọn ìjọ alápòsì àwọn ọmọ náà nìyẹn, àwọn òòṣà àtàwọn tí wọ́n ń bọ. Bọ́lá ń sọ láì nípa àmútásí ìlú ọmọ àyọ àlùmọ̀jìrìmù pé lọ́jọ́ òní tọ́ dẹ́ndẹ́ kẹ́rẹ́ǹpé dẹ́ndẹ́ dẹkùn kedere bẹ̀wò ní lọ́jọ́ tòní. Ìyẹn ní pé láti fi yẹpẹrẹ àwọn ọ̀sẹ̀ bọ, àá sàwọn sẹ́gbẹ̀ẹ́ kan ni, àá sàwọn sẹ́gbẹ̀ẹ́ kan, á wà máa bá àwọn òòṣà wọn sọ̀rọ̀, àwọn tí wọ́n ń forí balẹ̀ fún, á máa bi wọ́n léèrè lọ́jọ́ náà yìí pé ṣé ẹ̀yin ni àwọn kinní wọ̀nyí, sẹ́yìn ni ẹ̀yin náà ni wọ́n ń bọ̀, ẹ̀yin ni wọ́n ń bọ̀. Àwọn yòó àmọ́ sí pé ń bo àwa kọ́ o, àwa kọ́ ni wọ́n ń bọ̀ o. Torí òkúta tí ò lè sọ̀rọ̀, igi tó lọ génu gbó tí ò lè sọ̀rọ̀, tí ò lè fèsì, tó kí tí ò fèsì, tó parọ́ mọ́, yóò bọ́ pa bọ́sẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ńjọ́ gbọ́dọ̀ àlè kìyàmù. Gbogbo ọ̀sẹ̀ bọ́ pátá, àwọn òòṣà tí wọ́n ń bọ̀ yìí, wọ́n bọ̀ pa bọ́sẹ̀ lẹ̀. Ọjọ́ tá a béèrè lóògùn pé ògùn tèwọ̀ làwọn eléyìí ń bọ̀, yóò ní à òun kẹ̀ níbo òun ti kú, òun ọ̀mẹ́ni kankan mọ́, òun Ọ̀gbẹ́ni kan tiẹ̀ ń forí balẹ̀ fóun, ọ̀yà ńkọ́ alóhùn kẹ̀ níbo òun ò tó bẹ́ẹ̀, ìwọ Ṣàngó ńkọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí wípé àwọn òòṣà yẹn gan nílẹ̀ Yorùbá, ìkọjá àlà àwọn èèyàn ni ló sún ọ débi à ń bọ òòṣà. Kò sí kan tó yẹ pé ẹ máa bọ mí, ẹ máa sìn mí, àfi tó bá pàdé jẹ̀nú ni tá bá sì gbé torí àlìjẹ̀nú mi bẹ̀rẹ̀ bá ti ń dẹ̀sà òkété kiri, dẹ̀sà rọ́ kiri, wọ́n lè kàlìjẹ̀nú ń bẹ̀. Ká ní mùsùlùmí ní sẹ́wọ̀n kọ́ládùn àti òsì ó tó jáde ńlé tó a ti ka kùrìsì, àlìjẹ̀nú wọn ò rí nǹkan kan tí ó fi ṣe. Ẹlòmíín bẹ̀rẹ̀ ọmọ tọ́pọ̀ lórí òòṣà, àlìjẹ̀nú yọkàn lọ sápamọ́ sí abẹ́ nǹkan, òun àmọ́ sí gbẹ̀dẹ̀. Níjẹ́ bá kígbe Ọlọ́run bá ń bẹ̀ níjọ́ náà lẹ́mọ̀ pé àlìjẹ́ pé ètè ṣètọ́n wípé ètò ṣíṣe kí ni o, ètè tí ọlẹ̀ ni. Ọlọ́ni àwọn tí wọ́n ń bọ̀ ní ọjọ́ náà á kó gbogbo àjọ lójú kan náà, ẹ̀yẹ ṣáàdùn bẹ̀rù, ẹ̀yin ni wọ́n ń forí balẹ̀ fún kó, ẹ̀yin ni ẹ ṣáàdùn ẹ̀ náà dùn bẹ̀rù. Láwọn àti àwọn tí wọ́n ń bọ àwọn ọgí bọ̀pẹ̀ àtàwọn ọ̀pẹ̀ tí wọ́n ń bọ náà kàn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́ni fàkáfà bí láì ṣe ìdá.
فكفى بالله شهيدا بيننا وبينكم إن كنا عن عبادتكم لغافلين.
Àwọn òòṣà yóò máa béèrè lọ́wọ́ àwọn abọ́gibọ̀pẹ̀ ńgbọ́ ẹ̀kọ́ dàbí èpè bá a ṣe ń wò yín yìí, àwa lẹ́ ń sọ pé ń forí balẹ̀ fún ilé ayé. Wọ́n máa bi wọ́n léèrè pé ṣé kìí ṣe àwa lẹ́ ń bọ̀, torí pé ń tọ́jẹ́ kí wọ́n káwa náà jọ sẹ́kẹ̀yìn náà jọ, ṣé èsì pé bọ́yá ẹ ti kó bá wa, abẹ́fẹ́ ṣàkóbá wa. Ọlọ́ni fàkàfà billahi shahidan bainana wa bainakum. Àwọn òòṣà yẹn, àwọn igi ọ̀pẹ wa máa sọ pé lónìí pé Ọlọ́run ọba tó lẹ́lẹ́rìí láàárín àwa àti yín. In kunna ani ibadatikum laghafilin, àwọn ọmọ kankan àmọ́ pé yẹn ń bọ̀ wá. Òkúta lè mí, n ò lè sọ̀rọ̀, n ò lè yípo padà, n ò lè yí sọ́tún, n ò lè yí sósì, àfọmọ aráyé bá papò mi dà lókù. Igi ọmọ sọ pé ní n ò lè sọ̀rọ̀, n ò lè pòǹbí mọ́ wà fúnra rẹ lọ́wọ́ fọwọ́ ara rẹ gé mi. Ó sì gbé mi lọ lé Ọyọ ojú Ọyọ mú, ìwọ ló ń forí balẹ̀, èmi kọ́ o. Wọ́n fọpá bọ́sẹ̀ lẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń sìn wọn lọ́jọ́ náà. Ayé hasbunallahu shahidan ala ma naqul. Wọ́n máa sọ pé lọ́jọ́ náà pé Ọlọ́run bá tó lẹ́lẹ́rìí tiwa o. Faqad kunna an ibadatikum lana ghafilin. Àwọn ọmọ nǹkankan fẹ́nìkan forí balẹ̀ fún àmọ́. Lànàtún wàlà nùsùrù àgbọ́nà àrínà wàlà náàkìlù ànílàákàì. Lẹ́ànà kunna jamadan, torí pé ọ̀bọ̀rọ̀ gidi lọ́lọ́run ṣẹ̀dá àtìyá. Láàrúhùn fínà àlẹ́mìí kankan. Imam Jáì ní yóò tọ́kù láwùlà ọ̀sán ìhánàtà lè mùsùlùmí. Ọlọ́run ní gbogbo àwọn òṣà yẹn máa sọ̀rọ̀ kó lè yẹ pẹ̀lú àwọn ọ̀sẹ̀ bọ́ àwọn tá ń forí balẹ̀ fún wọn. Allah akbar. Ẹ̀rí pé níbo lọ̀rọ̀ kẹfìrí àjá síjọba ìkìyàmù ní tó lóun bọ tó lóun forí balẹ̀ fún òun náà ló dínà rẹ̀ yìí o. Ọlọ́run bá ní.
هنالك تبلو كل نفس ما أسلفت وردوا إلى الله مولاهم الحق وضل عنهم ما كانوا يفترون. قل من يرزقكم من السماء والأرض أمن يملك السمع والأبصار ومن يخرج الحي ومن يخرج الحي من الميت ويخرج الميت من الحي ومن يدبر الأمر فسيقولون الله فقل أفلا تتقون.
Ọlọ́run ní hunalika tablu kullu nafsin ma aslafat. Ọjọ́ nu ọjọ́ ẹ̀san nìyẹn o, ọjọ́ tí dẹ́ndẹ́ ọ̀dẹkùn tí kedere ọbẹ̀ wò, ọjọ́ tí a wá ṣe àdánwò fún ẹ̀mí kọ̀ọ̀kan lórí kíni tó ti tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Wàrúdò ila Allahi mawlahumul haqq wàdọ́là ní wọn kánú yaftarun. Gbogbo ẹ̀dá pátá wọn wà dá gbogbo àlámọ̀rí wọn padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlejò ọlá, ọba tó ṣẹ̀dá wọn ní ìpẹ̀rẹ̀ pẹ̀lú òdodo, ọba tó pé lóun gan nigi lẹ́yìn ọgbà wọn, òun ló ṣẹ̀dá wọn, lọ́mọ wọn, lọ́mọ wọn. Wàdọ́là ní wọn kánú yaftarun. Gbogbo àdápa arọ́tán pa mọ́lọ́run pátá àti rẹ̀ wà tí òkú tó rọ wọn yọ wà sí kíni o, yọ jàǹjọ yẹn. Yẹn pé láàyè yẹn ààyè bẹ̀rù, torí ààyè bẹ̀rù ni gbogbo ẹ̀dọ́ wà nínú kíjokíjo. Àtijọ́ àtọ̀pẹ́ gan wọn ò mọ bí ọ̀rọ̀ wọn jà sí, ká tó wá sọ kèfèrí tó forí balẹ̀ fún kí tó forí balẹ̀ fọ́pẹ́. Tó tábàrọ̀ kúrò láti lù àkọ́dàmù, gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan á wà máa ṣẹ̀ṣẹ̀ dánwò fún lórí ní tó ti tì síwájú nínú iṣẹ́, min khairin aw sharrin, nínú iṣẹ́ rí tó sínú tàbí iṣẹ́ bí wàtànálù jazaa ma amila, olúkúlùkù á máa gbẹ̀san ní tó ṣe. Wàyájú basharu wal khalqu ila malikil muluk, àwọn ọmọ ẹ̀dọ́ wa padà sí Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba gbogbo ọba, ọba àṣẹ̀dá, Rabbul izzati wal jalal, ọba alágbára lórí gbogbo, ọba tó ṣe wípé ní kò sí alágbára kan bíi tiẹ̀, ọba tí ó san ẹ̀san fún olúkálùkù pẹ̀lú déédéé àti dọ́gbadọ́gba. Gbogbo irọ́ tí wọ́n wá pátá, òkútó rọ́ wà já pátápátá. Àwọn tí wọ́n ń sọ wípé ní àwọn òòṣà yìí ni ó sì pè àwọn òòṣà gan ọmọdé ọ̀rọ̀ rẹ̀ ọjà sí jọ́nà bèèṣà ṣe pé Ọlọ́run ó sì pè èèyàn, ẹni tó pé lóun gẹ̀ẹ́ni tó ẹ̀ka sì pẹ̀ tí ó ti mọ bí ọ̀rọ̀ tiẹ̀ náà ọjà sí.
الله أكبر.
Àyà yìí, àyà tí ó pa àwọn kèfèrí lẹ́kúnjọ́ gbọdọ̀ àlèkèyàmà ni, nítorí pé ní tí wọ́n ń sìn tán forí balẹ̀ fún ohun tí ò rí náà, ohun tí ò sì gbọ́ ni. Ọlọ́run bá ní kullu man yarzuqu minas samai wal ard amman yamliku sam'a wal absar wa man yukhrijul hayya minal mayyiti wa yukhrijul mayyita minal hayyi wa man yudabbiru al-amra fasayaquluna Allah faqul afala tattaqun. Àyà tawhidu rububiyya ni, àyà tó fi ìmọ̀ Ọlọ́run lọ́kan ọba aṣẹ̀dá tó fi lọ́lẹ̀ ni. Torí pé tẹ́ bá béèrè lọ́wọ́ abọ́gibọ̀pẹ̀, tẹ́ béèrè lọ́wọ́ ẹni tí ń sin èèyàn àti ẹni tí ń sin òòṣà, ẹni tí ń sin odò, ẹ sọ pé ìrẹ́ ànábì máa bí wọ́n lè kó mọ̀ ní yarzuqukum minas samai wal ard. Ẹ bá lè pé ta lọ́ba tí ń pèsè jẹ́ ẹ̀mú fún yín láti sánmà méjèèje àti látilẹ̀, yẹn ni pé ta lọ́ba tí ń rọ̀jò láti sánmà wálẹ̀, tó pé ní látilẹ̀ tọ́lọ́run bá rọ̀jò sílẹ̀, tọ́ba ìbá rọ̀jò sílẹ̀, yóò mú ewébẹ̀ jáde, yóò mú iṣu tí ń ta nínú ilẹ̀ yóò mú jáde, yóò mú èso tí ń so lórí igi yóò mú jáde, igbá tí ń so lórí ilẹ̀ yóò mú jáde, ọ̀pẹ yóò mú jáde, igi elépo zaitun yóò mú jáde, igi ọ̀pọ̀tọ́ tíì yóò mú jáde. Allahu Akbar. Gbogbo àwọn igi ta lọ́ba tí ó ń bọ́ yín tó ń pèsè jẹ ìmú yín fún yín láti sánmà àtilẹ̀. Àmọ́ ìyámílíkù sámà àlàsọ̀r, ta ni ọba olùgbọ́, ta ni ọba olùgbọ́ràn, ta ni ọba olùrí, ta ni ọba olùrìnà, ta ni ọba tí ó ń kọ̀ǹtró gbígbọ́, ta ni ọba tí ń kọ̀ǹtró rírí? Tó pé ní ẹlòmíì àábí yóò rìnà ńgbà bá dé stage Ọlọ́run ti gbà rìnà. Ẹlòmíì ọmọ gbọ́ràn, ìgbóná ọba kọlu ní ọba ní gbọ́ràn mọ́. Ta lọba tí ń ṣe léyìí? Wa man yukhrijul hayya minal mayyiti wa yukhrijul mayyita minal hayyi. Ta lọba tí ń yọ alààyè jáde látara òkú? Ta lọba tí ń mú òkú jáde láti ara alààyè? Kókó tẹ̀ fún ẹran yín jẹ yóò wù, yóò wá gbẹ, yóò wá jóná mọ́lẹ̀. Ọlọ́run ọba látara òkú náà, Ọlọ́run ó sì tún ní kí tuntun ní ọ̀sọ̀ jáde. Ẹ gbìn iṣu, èbú iṣu ẹ gé, ńgbà ẹ bá gé, ẹ wàá lọ gbìn iṣu yìí. Iṣu tí ń tẹ́ ẹ gbìn yóò wá jẹrà pátápátá sínú ilẹ̀. Tuntun mí ọ̀tọ̀ Ọlọ́run ọba wà ní kí Ọlọ́run wà ní kó wù jáde látara rẹ̀.
الله أكبر.
Ẹ gé igi ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́ lẹ́mọ̀ gé, kí máa tẹ̀gẹ́ igi lẹ́mọ̀ gé. Ẹ wàá mú igi yẹn, ẹ wàá sì bọlẹ̀.
Tẹ bá kì bọlẹ̀, Ọlọ́run ọba tèmi yóò wá mú tiẹ̀ jáde wù, yóò wá ní tuntun jáde lára igi ẹ̀gẹ́ yẹn. Bí ṣe wá ń jáde, òun yóò tún wá máa ta ẹ̀gẹ́ nínú ilẹ̀. Ọlọ́run ọba mi ó kún ọ̀dùnkún ìyìn ànàmọ́ ilẹ̀ ẹ̀ máa ń gé tẹ́ máa ń kí okùn yẹn bọlẹ̀, okùn yóò jẹrà, yóò wá tuntun míì jáde. Tẹ́ bá gbin ẹ̀wà, ẹ̀wà ọ̀fọ̀ sí méjì, tọ́lọ́run ọba tuntun míì yóò jáde láàrin méjèèjì. Ta ló ń ṣe lè? Allah, Ọlọ́run ọba àlejò ọlá ni. Ìyẹn ni pé Ọlọ́run ọba yìí ń lọ́ba tí ń yọ alààyè látara òkú, oníṣìí ń yọ òkú látara alààyè. Bóbìnrin bá kú ńgbà míì, wọ́n á máa gbé wọ tíátà tí wọ́n sì gbé ọmọ inú rẹ̀ jáde. Ó dẹ̀ ti kú, wọ́n á sì gbé ọmọ inú ẹ̀ jáde. Obìnrin míì yóò lọ sí lébọ̀, ńgbà tó bá wọ lébọ̀, òun nìkan ní ó jáde, ọmọ rẹ̀ ò ní jáde, kú ọmọ ní òbí. Ta ní ìṣẹ̀lẹ̀? Allah. Ta lọ́ba tó ẹ pé ní bàbá àtìyá wọn ya kèfèrí bẹ́ẹ̀ lọ parí, Ọlọ́run sì mú ọmọ yóò sì ṣe ní mùmínì tí ó sì láláàyè. Ta ní ìṣẹ̀lẹ̀? Àìláyè lọ́lọ́run yọ látara òkú. Ẹ sì rí ọmọ kan olórí ibú kan ní Kánò, ó ṣe rí dá Mubarak kìnnà ń kókó ọmọ náà, ọlọ́kàlẹ̀ philosophy ni o. Lọ́ba dé, lọ́ba lọ London bí Amẹ́ríkà lọ́lọ́ ni, lọ́ba dé, lọ́ba ní ọ̀sán náà ọlẹ́yin mùsùlùmí tẹ́lẹ̀ ń kírun, ó ní coronavirus ló dé yòókà lọ́nà ọba yín bá ń bẹ́ẹ̀ ní sí, kí ló dé tó fi jẹ́ coronavirus wá mú? Ọlọ́run yóò kú jáde látara àlàyé nìyẹn. Àwọn òbí rẹ̀ mùmínì ni wọ́n, mùsùlùmí ni wọ́n. Ọlọ́run wa yọ òun ló kú jáde látara rẹ̀. Níbi tó rí rò pé sí òun tó sọ pé òun ọ̀rọ̀ lọ́wọ́n ọba ni òjò òun sìn lọ́wọ́n ọba. Fáírọ́ọ̀sì náà tó rí fáírọ́ọ̀sì tó fi gbà pé fáírọ́ọ̀sì ń ṣe ń ká ìsàn báyìí. Ta ló ṣẹ̀dá fáírọ́ọ̀sì? Ọlọ́run ọba àlékiọlá ọwá ń béèrè pé ànábì máa bí wọ́n lè máa bèèrè àwọn ọ̀sẹ̀ bọ. Wà mọ́ yóò dàbèrò àmàrà, ta ni máa yí àlámàrí èèyàn padà? Ẹni títí ń dá fún táwọn Ọlọ́run ọba tá fi òsì kan, ẹni tí òsì ta lé táwọn Ọlọ́run ọba tá sì wò látọ̀dọ̀ wa tá sọ di ọlọ́rọ̀. Wọ́n lálàájì kan bẹ Kánò, wọ́n níbi owó rẹ̀ dé kì í ráàyè lọ mọ́sáàsì lọ kírun, jímọ̀ nìkan ni wọ́n lọ kí ń gbọ̀dá ní òsè ráyè lọ jímọ̀ gan mọ́. Wọ́n wá ń sọ pé kọ́ lọ Mákà ni pé ńbọ̀ ló ń ti fẹ́ ráyè lọ Mákà ní gbogbo ilé ní dúkìá yìí táǹkà ó bí táǹkà ó bí táǹkà ó bí tọ̀wọ́n ní lónìí kò sí nǹkan kan mọ́, kò ní nǹkan kan mọ́. Ta ní sílé, ta ní mọ́ yí àlámọ̀rí ẹ̀dá padà? Ọlọ́run bá àlejò ọlá fàyàkúlù nàlá bẹ́ẹ̀ bá bèè lọ kèfèrí, tẹ̀ bèè lọ ọ̀sẹ̀bọ, tẹ̀ bèè lọ kiri yóò tẹ̀ bèè lọ yẹ̀wúdí, tẹ̀ bèè lọ nàṣàrà, èsì tó fi náà ní pé Ọlọ́run bọba àlejò ọlá ni. Fàkúlà fàlà tàtàkù, ẹ wá máa sọ pé kí ló dé tẹ̀yìn òpáyọ̀ Ọlọ́run ọba sílẹ̀ sí làákàyè ni wọ́n yẹ kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run ọba. Ẹni tí ń bọ́gi tí ń bọ̀ pẹ̀bẹ́ bí lè tí ó sọ náà wípé Olúwa Olódùmarè ni, yóò ní Olódùmarè, yóò ní Olódùmarè ni ẹni ọba, ọba àwọn ọba, yóò ní Olódùmarè lọ́ràn Ọbàtálá, tàbí Ọbàtálá náà ni Olódùmarè wọn lé ayé. Òun náà gbà pé ọba kan bẹ lókè náà pè ní Olódùmarè. So ọlọ́ọ̀bá àlè fẹ́lá ìdára náà mímọ́ bí ẹni pé àfàlà tàtàkùn, kí ló dé tẹ̀ wá bẹ̀rù Ọlọ́run ọba náà? Tí Ọlọ́run bá tẹ́ ẹ mọ̀, òun náà lè wá ń ṣe kọ́ńkínásì lẹ́ ń ṣe wá kèfèrí sí tẹ̀sán pé tó bá gba yín mú pé ìgbámú rẹ̀ ó lágbára. Bọ́lá ọ̀ràn omi ọ̀ràn, bọ́lá atẹ́gùn wàhálà, bọ́lá coronavirus fìtínà, ṣebí ti mẹ́nu atẹ́gùn lélẹ̀, tọ́ba rẹ̀ ti mẹ́nu omi ọ̀ràn, tọ́ba rẹ̀ atẹ́gùn gángan tí ò ní kátẹ́gùn mọ́ gbé káàkiri, ẹ̀dá máa tún dúpẹ́ lọ́dọọdọ kálẹ́gùn atẹ́gùn ní gbé coronavirus káàkiri. Ta ní òkùnlé ayé tí ò sí ní gbé coronavirus? Ọlọ́ọ̀bà lè fẹ́lá ní fàdálìkùn lọ́ọ̀.
فذلكم الله ربكم الحق فماذا بعد الحق إلا الضلال فأنا تصرفون.
Ọlọ́run fàdálìkùn lọ́ọ̀ rabbukumul haqq, Olúwa Ọlọ́run ọba yín nìyẹn, ọba tó ṣẹ̀dá yín, ọba tó ń pèsè ìjẹ̀mú fún yín, ọba tí kò pín ilẹ̀ nígbà kan. Tọ̀hídù rùbíyà nìyẹn ní fi mọ Ọlọ́run ní ọba àṣọ, lọ́ba àṣẹ̀dá àti ní ọba olùpèsè ìjẹ̀mú fúnni nìyẹn. Fàdálìkùnmùlá rabbukum, Ọlọ́run ọba yín inú àlàyé tá à ń ṣe gbogbo ìbéèrè yẹn kò sẹ́ni tó lè ṣe. Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín, òun nìkan náà ló lè ṣe, òun náà ní ọba òdodo, òun náà ló sì ń pèsè ìjẹ̀mú fún yín látara òjò kan tí ń rọ̀ kalẹ̀ yẹn. Nínú Ọlọ́run ọmọ àwọn àrísìkí tí ń rọ̀ pẹ̀lú òjò yẹn o, Ọlọ́run ọmọ iye àrísìkí tí ń rọ̀ pẹ̀lú òjò. Àmọ́ òun náà ti mọ̀ pé bójò bá ń rọ̀ gbà mí, ọmọ rí ẹja ní títì, àwọn yóò máa sọ pé àgbàrá lọ́gbẹ́ja wá, àgbàrá kọ́, odò ni. Ọlọ́run bá ní àrísìkí tí ń sọ̀kalẹ̀ láti sánmà.
Ó rí ọ̀pọ̀lọ́ nígbà míì, ìgbà míì ó rí alákàn, àwọn nǹkan omi ó máa rí tí ó máa sọ̀kalẹ̀ pẹ̀lú òjò. Tọ̀ ilé yẹn báwọn tójò bá wá rọ̀ kalẹ̀, ẹ wá wo orí tọ́lọ́run bọba àlekọ́ láǹfòjò ṣe. Gbogbo ilẹ̀ tó ti kú, Ọlọ́run sì sọ di alààyè padà. Ọlọ́run mú tèmi ọjẹ tí wọ́n jẹ, tẹ́ran tó jẹ, ẹran tá a tún pa jẹ, ní tí ó jẹ, Ọlọ́run mú wọ jáde láti inú rẹ̀. Odò omi náà ni ọ̀rọ̀ o tí ó tún wọnú ilẹ̀ lọ o. Àmọ́ bí àlùmọ́ọ́nì ilẹ̀ bí ṣe ń débẹ̀ o, gold ni o, diamond ni o, petrol ni o, tá à ń wà láti inú ilẹ̀. Àmọ́ bóyá látara òjò náà ni, bóyá látara òjò náà ni, iná ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ọlọ́run Olúwa Ọlọ́run ọba yín ni ọba òdodo. Fàmádà bàdà alhakìlà dọ́là, lẹ́yìn òdodo ẹ̀dá kùkí ló kù? Irọ́ ni, ọ̀nà àánú ló kù. Tọ́ba tí lóò ní tẹ̀lé ọ̀nà àmọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọ̀nà àánú ló kù tọ́ tẹ̀lé. Fa anna tusrafun. Kí ló dé ṣe bó, kí ló dé tẹ̀sí wá ń gbé ìbáàdà lọ́hùn tọ́jẹ́ tọ́lọ́hùn bá tẹ̀ wá ń gbé lọ síbòmí? Kí ló dé tẹ̀ fẹ́ yí àlámàrí ara yín, tẹ̀ fẹ́ yí padà? Ọlọ́run àfáàní dhalikum al-khaliqul mubdi'u huwa lillahul haqq. Kẹ́kọ̀ọ́ yé báyìí, ọba ṣẹ̀dánù, ọba tí ò wà wú bọ́ ìṣẹ̀dá rẹ̀ láti ibi kankan, ó ní Olúwa òdodo ẹyọ kan, ẹni tó pé lóun náà lọ́sílẹ̀ tó ká máa sìn. Láàmà yamliku lakum darran wala nafa. Kìí ṣe tí ò lè kó ìnira bá yín àti tí ò lè kó àǹfààní bá yín tẹ̀ ń sìn yẹn ìlọ́lẹ́tọ̀ fún yín láti máa sìn. Falibada alhakel sáfẹ́rí ila dalalul mubin. Lẹ́yìn òdodo tí a rí tó hàn gédégbé yìí, kí ló wá kù bí ó ti ọ̀nà àánú? Ọlọ́mọ sí àlọ́nà. Kí ló dé tẹ̀ wá ń yí ìjọsìn Ọlọ́run ọba, tẹ̀ wá ń yí kó lọ́dọ̀ Ọlọ́run ọba bá ṣẹ̀dá, tẹ̀ wá ń yí síbi àwọn nǹkan tọ́lọ́run ọba bá ṣẹ̀dá, tẹ̀ wá ń yí síbi nǹkan tọ́lọ́run ṣẹ̀dá? Ọlọ́run ọba àlejò láti fọmọ èèyàn nílà káyì. Rọ́bọ̀tì ni wọ́n ń ṣe ní ìsìn. Àwọn tó ń ṣe rọ́bọ̀tì ọ̀hún gan náà, ẹ rí inú fíìmù mi náà, wọ́n máa fi hàn yí pé rọ́bọ̀tì ní gbogbo ẹ́ńjìnì rẹ̀ ọba dàrú, ó lè máa pààyàn káàkiri títì, wọ́n bá máa wá tí wọ́n fi destroy rẹ̀ káàkiri. Torí àmàríwọ́ àmàjáwọ́ ọmọ èèyàn, àmàríwọ́ àmàjáwọ́ ọmọ èèyàn, ta lọ́lọ́run wá ṣẹ̀dá tí ọ̀kápá rẹ̀? Ọlọ́run bá lè jọ lẹ́nu kàdálíkà haqqat kalimatu rabbik.
كذلك حقت كلمة ربك على الذين فسقوا أنهم لا يؤمنون.
Ọlọ́run ní kàdálíkà haqqat kalimatu rabbika ala alladhina fasaqu. Ọlọ́run bá ní òdodo ọ̀rọ̀ Ọlọ́run bá rẹ̀ bó ti máa ń jáde nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ọwọ́ apá irú àwọn kèfèrí ọ̀pá pátápátá. Bọ́ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékọ́lá bó ti máa ń jáde lódodo nìyẹn lórí kíni against àwọn ẹni bí àwọn òbílẹ̀ jẹ́, léyìí tó fi hàn yí pé wọn ò ní mọ́nì, wọn ò gba nǹkan kan gbọ́, wọn ò gba nǹkan kan gbọ́. Ọba àwa sọ fún mọ́dọ̀lá kọ́ ọdún adébìlà fún káàkiri, kọ́ ọmọ wẹ̀ funfun káàkiri, ọmọ pátá funfun, kọ́ ọmọ bàtà funfun lórí ẹ̀bùn òsì tó ń ṣe, ò ní mọ́nì lórí pé kìí Ọlọ́run lọ gbàgbọ́. Ọbàtálá ló ń sìn ní o, Olókun ló ń sìn ní o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nítorí o sìn, òpùrọ́ ni ọ́, ẹni àmì sí iná pa pẹ̀lú. Àfáàní kàdáríkà sàbátà òkùnlá bìṣàkà. Ọlọ́run ọba àlékọ́lá bí sí máa fi di ìdájọ́ rẹ̀ múlẹ̀ nu pẹ̀lú àwọn olórí ibú, lè tó fi hàn pé wọ́n máa bẹ gbére nínú náà ọgbàlẹ̀ nínú náà jáàná máa jẹ́ gbọdọ̀ àlùkìyàmù. Ìyẹn ni pé bọ́lá ọba tí máa fi di orí ibú àti mímá sẹ̀mí kánni kése nínú náà fún àwọn kèfèrí, àwọn òbílẹ̀jẹ́ èèyàn, bọ́lá ọba àlekọ́lá máa ti ń fìdí ẹ̀ mọ́ alladhina la yu'minuna billahi wal yawmil akhir, àwọn tí ò ní gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba àti dọ́gbọ̀dọ̀ àlùkìyàmù. Ọlọ́run ní kul hal min shurakaikum man yabda'ul khalqa.
قل هل من شركائكم من يبدأ الخلق ثم يعيده؟ قل الله يبدأ الخلق ثم يعيده فأنى تؤفكون.
Ọlọ́run ní kul hal min shurakaikum man yabda'ul khalqa thumma yu'iduhu. Ọlọ́run ní ìdá ànábì máa bi wọ́n léèrè. Ọ̀dà ńgbà tá a béèrè pé man kíni, man yakhluqu lẹ́ kíni,
السمع والأبصار.
Kullu man yarzuqukum minas samaa'i wal ard. Ìgbà tá a ní wà nábì máa béèrè pé ta lẹ́ni tí ń pèsè jẹ́ ẹ̀mú fún láti sánmà àti ilẹ̀, wọ́n ní Ọlọ́run ni. Wa man yudabbiru al-amra, ta lọ́ba tí wọ́n ń yí àlámà rí ẹ̀dá padà, wọ́n ní ọ̀nà Ọlọ́run bá ní. Wa man yukhrijul hayya minal mayyiti wa yukhrijul mayyita minal, ta lọ́ba tí ń yọ alàyè lájáde lára òkú, ayé òkú jáde látara ẹ̀, wọ́n lọ́lọ́run bá ní.
Wà máa ń yamliku sámà àlàbí tálọ́ba olùgbọ́ tálọ́ba olùrí wọn lọ́lọ́wọ́ ọba ni.
يملك السمع والأبصار. ولا تتوقع.
Wà máa ń yúdà dúdà náà tálọ́ba tí ń yà lámà rẹ̀ padà wọn lọ́lọ́wọ́ ọba ni. Ọlọ́run afàlà tàtà fún kí ló dé tẹ̀ páyà Ọlọ́run ọba náà? Ọlọ́run ọba náà lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba. Ọlọ́run tí wọ́n bí ń léèrè láàrin pé kúl alimi shurakaikum yabda al-khalqa thumma yu'iduhu. Ọlọ́run ní ànábì máa bi wọ́n léèrè, ǹjẹ́ ń bẹ nínú àwọn òòṣà tẹ̀ ń mú lórogún pẹ̀lú Ọlọ́run ọba ẹni tó ẹ pé ní òun náà lè pilẹ̀ rọ ìṣẹ̀dá, tó lè pilẹ̀ rọ ìṣẹ̀dá ọmọ èèyàn? Bọ́lá ọba àlejò láti dá àwọn màláíkà, tó náà lè dá màláíkà bẹ́ẹ̀, tó náà ṣé ó lè dá ilé sánmà méjèèjì àti ilẹ̀ bọ́lá wọn ti dá, tí ọ̀tẹ̀ ní wá wà àwòbọ̀ tiẹ̀ níbi tí Ọlọ́run ti dá tiẹ̀ báyìí, òun náà wàá ṣẹ̀dá tiẹ̀ náà ibi tó wá fẹ́ ṣe é ṣàwọ̀ ọmọ ibi tó bá ti sí bóyá lábẹ́ ìtọ́ Ọlọ́run ọba ní ìlọ sí tiẹ̀ sí ni o. Òhó àhà thumma yu'iduhu, lẹ́yìn ìgbà náà tó tún wá dá padà. Torí Ọlọ́run ọba tó ṣẹ̀dá ènìyàn, ọmọ èèyàn ó kú, à ń kú, à ń jẹrà, Ọlọ́run ó ṣe kí ni yóò gbé àdìdé ń jọ̀gbọ̀dà lè kíyàmá ọjọ́ tá a sì ṣirò iṣẹ́, gbogbo omi òkun gbogbo ẹ̀yìn ọ̀gbẹ̀ hàn, gbogbo sánmà gbogbo ẹ̀yìn ọ̀fàyà, gbogbo òkè gbogbo ẹ̀yìn ó kú dànù bí èlùbọ́, tí gbogbo ẹ̀ wà lẹ́kùn padà. Ọlọ́run wà gbé iná jáde àtàlìjẹ́nà rẹ̀, yóò gbé iná rẹ̀ jáde àtàlìjẹ́nà rẹ̀. Inú ọmọ ènìyàn ẹni ṣeré Ọlọ́run àníkọ́ máa lọ nú ọgbà àlìjẹ́nà, ẹni tí ò ṣeré Ọlọ́run á máa lọ nú iná. Àwọn ẹranko Ọlọ́run àníkọ́ di kíni o, wọ́n di ẹ̀pẹ̀. Ṣé wọn náà inú àwọn ẹ̀ńtẹ́yìn náà wá ń pè yẹn sáàrẹ́ ni tó náà lè ṣerú ẹ̀dá bẹ́ẹ̀? Wọ́n ti ẹ̀ múlù kékeré kan kọ́kàn ra kírètì tiẹ̀ náà síbẹ̀, kó sì ṣẹ̀dá kó sì kú, kó sì gbìyànjú dìde, kó sì gbìyànjú dìde padà séèyàn. Kó lè la ọ̀yá ọ̀dà lọ kálíkà súnmọ́ yọ̀rọ̀ rẹ̀, kò sí ń tọ̀, kò sí bá bá ló ń tọ̀, kò sí bá ní tó tó bẹ́ẹ̀ tó lè ṣerú dáhùn wí. Káì mọ́tò tí èbó ṣe tẹ bá ní kó rún jégéjégé nígbà tó rún dé tọ́ lọ jégéjégé, ẹni kọ́ wá ṣe padà sí bó ṣe wà, kì í ṣe lẹ́yìn wọn yóò tẹ̀ máa wá ní míì tí ó rọ̀ ni, torí pé èyí tó ṣeun kò tó bẹ́ẹ̀ tí ó ṣe kí ni o, tí ó kó jọ padà bó ṣe wà tẹ́lẹ̀ mọ́, torí oríṣiríṣi ni ìlọ wà ń bẹ̀, mẹtálíkì wà ń bẹ̀, iron bẹ́ẹ̀ yìí tó jẹ́ original iron ore gidi wà ń bẹ̀, petrochemical kìnìún kan bẹ́ẹ̀, táyà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ti dúró mọ́ jíjẹra wọn jégéjégé. Ẹ wá lọ separate kọ́ wá ṣe padà. Káì kìí ṣe eléyìí tó ń jégéjégé ni ó tún dá padà mọ́ tí òbí ṣe mọ́tò. Tọ́ba yọ tọ́ba lóun òbí ṣe mọ́tò kò tó bẹ́ẹ̀. Ká tó wá sọ yí pé ìṣẹ̀dá ilé ayé, ìṣẹ̀dá ọmọ ènìyàn àti ìṣẹ̀dá ẹranko àti gbogbo tọ́lọ́run bá àlejò aládá sí ayé. Ọlọ́run ní òun Ọlọ́run bá òun nìkan ni òun náà lòun tó tó bẹ́ẹ̀, òun ló tó ilé ayé yìí dá, kó tún rú ṣe gbogbo ẹ̀, kó tún wá tún gbé padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Fàánà tó fàkùn kí ládé tẹ̀ ń dáadáa parọ́ mọ́ Ọlọ́run bá? Kí ló wá dé? Tó pé ní ẹ̀ wá mú irọ́ ẹ̀ fi ń rọ́pò òdodo. Ọlọ́run ní.
قل هل من شركائكم من يهدي إلى الحق؟ قل الله يهدي للحق. أفمن يهدي إلى الحق أحق أن يتبع أم من لا يهدي إلا أن يهدى؟ فما لكم كيف تحكمون؟
Ọlọ́run bàbá ilé-iṣẹ́ tí wọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé kó máa bèèrè lọ àwọn ọ̀sẹ̀bọ wípé ṣé àwọn òòṣà tẹ̀ ń ké pè wọ́n, ṣé wọ́n lè gáàdì yẹn, wọ́n lè tọ́nà sọ́nà òdodo?
صلى الله عليه وسلم.
Wọn ò tó bẹ́ẹ̀. Ọlọ́run bá náà ló lè fọ̀nà máa ní lọ sídìí òdodo. Ǹjẹ́ ẹni tó wá lè fọ̀nà máa ní lọ sídìí òdodo lọ́lẹ́tọ̀ ká tẹ̀lé ni ká máa sìn ní, àbẹ́ ẹni tó ẹ pé lóun gan bùkátà ẹni tí ó gáàdì rẹ̀ tí ó mú lọ sí òdodo? A máa ká àyà yìí tó bá jọla pẹ̀lú ògbọ́n kọ́lọ́n kọ́ sọ àjọlá lọ. Ọlọ́run kó fa ní tígbà àti àyà gbígbà. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.